Olúwakẹ́mi o, ọba níjọ́nù, ọba nímẹ̀ṣọ́nù, ọba níjọ́nù, ọba nímẹ̀ṣọ́nù, òkò sìsì kíní bánà ọba nímẹ̀ṣọ́. Kẹ́mi o, ọba níjọ́nù, ọba nímẹ̀ṣọ́nù, ọba níjọ́nù, ọba nímẹ̀ṣọ́nù, òkò sìsì kíní bánà ọba nímẹ̀ṣọ́. Olúwakẹ́mi o, ọmọ Adékọ́lá o, Fèyí Sáyọ̀ wọ́n sàpọ́nlé rẹ lónìí, bọ́ bá ti gbọ́hùn mi ọ̀yà dìde. Ọmọ Adékọ́lá o, ọmọ tí bọ̀ yìí dákun gbéra sọ onílò ní jẹ́ ní abẹ lọ́wọ́ ẹ̀. Wọ́n mọ̀ kí ọ́ wọ́n mọ̀ sàpọ́nlé rẹ lẹ́gbàjúmọ̀ tó mẹ́la ọ̀rọ̀ ṣe bí wọ́n ní ń ké sí. Òkúta tọmọlẹ́kàn tó ti padà dígun lẹ́ni kí n Olúwakẹ́mi náà rèé, àdùn ló gbẹ̀yìn ọ̀rọ̀. Kó ọdún, kó ọdún, kó ọdún lónìí yàn kó ọdún. Èmi wá bá ọdá sọdún torí ọdọọdún ní sápóruwé, ọdọọdún lẹ̀ wá wá. Ó Olúwakẹ́mi, ọdọọdún ní pèrègùn láwọ̀ tuntun, ọmọ pọ̀ sí, ọmọ ga sí, ọmọ lékún nínú ọ̀la, nínú fọkànbalẹ̀ ní kó ọdún. Ibi barapá báyìí làbẹ́ tún nínú oko, ibi gìjàgìjà ńlá bẹ́kùn kò ní rẹ̀ ọ̀rá rẹ̀ ọmọlẹ́ni kò ní lè ilé akọ lágbára Ọlọ́run ọba kó àwọn mórí pé ọdún orí kò jẹun kókó jẹun tán o. Olúwakẹ́mi Fèyíṣayọ̀ o, lónìí ìwọ̀n wọn pè ọ́ ní gbèjègbèjọ ní báwọn jẹ́ pé ọ̀ràn alákejì lágbára Ọlọ́run ọba onígbẹ̀yìn kùlẹ̀ wòran ògo onídẹ́ni àkọlẹ̀ bò bó bá tún di láwọn ọdún kájọ fàyíkúdẹ́gbẹ́ ra ní ọkọ̀ ọdún ńlẹ́mọ̀ dágọ̀jọ̀gọ̀jọ̀. Lónìí wọ́n ti dé sí Ọlọ́run ó ká ti lọ nílò níjẹ́ ní abẹ́ lọ́wẹ̀. Olúwakẹ́mi ni wọ́n kì wọ́n kẹ́ni kankan, Fèyíṣayọ̀ ni wọ́n kì wọ́n kó lọ sí èèyàn gbẹ̀mùgbẹ̀mù bí ọlọ́gàn ọ̀hún mẹ́wàá tó dùn tó tó kó wọlé lórí. Ajímọ̀pọ̀ǹgbẹ omi bí ewé nìní ajídàtàn bí ègbì ìwọ ní kí lọ́wọ́lọ́wọ́ adúmáradán ọmọ ẹlẹ́yinjú ẹ̀gẹ́. Olúwakẹ́mi wọn gbọ́ dúdùn ẹnu mi ọkọ̀ ọdún. Ọmọ tí bọ̀ yìí o, èyí oníyọ bàbá ẹ̀ ká mọ́ bínú rẹ̀. Olúwakẹ́mi jọ bàbá ẹ̀ gan ni lẹ́mọ̀ kí ọ ní tẹ̀sọ̀tẹ̀sọ̀, mo kí ọ ní tológun tológun. Òrógbó ló ní kọ́ gbó, obì ló ní kọ́ bí kú dànù. Bó bá tún di níwòyà mọ́dún, ikú onílé yọ sọnù láwùjọ mọ́. Ọmọ ètòwọ́ oníkọ̀ọ́lá kú, ọmọ oníkú mọ́ ọ lọ́wọ́ lágbára Ọlọ́run ọba. Ìwọ náà ní yọ sọnù láwùjọ wa. Kọ́ gbó kọ́ tọ́ kọ́ jayé rẹpẹtẹ bí ẹni láyín mọ́ ń ṣe bí iṣẹ́ àwọn bàbá rẹ lọ. Ìmọ̀gún ni yóò máa wíṣẹ́ ọmọ ajíbàgbẹ̀dẹ sọ̀rọ̀ wúyẹ́wúyẹ́ ọmọ ẹni náà ẹ sọ. Olúwakẹ́mi ọmọ Adékọ́lá o, lónìí wọ́n mọ̀ kí ọbí wọn ti kọ́ bá ládé, òní wọ́n mọ̀ kí ọbí wọn ti kíjọyè láàfin ọ̀nífẹ̀lẹ́ ìsàṣemọ́. Ọ̀bọ̀ yìí jẹ́ ọ̀bọ̀ yìí yọ ṣọ́ọ̀ṣì, ọ̀bọ̀ yìí yọ hall, ọ̀bọ̀ yìí yọ àkàǹbà àpẹ̀rìn lábọ̀ Jésù, ọba ọlọ́pàá jẹ́ gòdògòdò, ọba násì pátámásọ̀lẹ̀, ọ̀bọ̀yìn jẹ́ ọ̀bọ̀yìn tọrẹ, ọmọ awẹ́ ẹ̀wùjà tẹ́sẹ̀tẹ́sẹ̀ orílẹ̀ bàbá tó bí ọlọ́mọ ní òṣọ́pọ̀ Èkìtì ṣọ́pọ̀ Àkókò mọ́ dábí ẹ̀dùn mọ́rọ̀ bí òwe. Ọwọ́ tí ń ṣọdún eléyìí, eléyìí ò ní pinmọ́ ọdún fún ọ lágbára Ọlọ́run ọba. Ṣebí ọdọọdún báyìí láàárín òrógbó, ọdọọdún làárá wùsà, ọdún oníkọdún ká má lè rọ́mọ òbí lórí àtẹ. Àní fìgbà kankan wá ọtí láwùjọ wa, ìgbà ọdún ọdún kan ni kò sí mọ̀ jẹ́. Olúwakẹ́mi o, bọ́ ọ bá ti lọ kọ́mọdé ọ̀nìràjò àlọ́ọ̀dẹ ẹni bá lọ níbọ̀ lọ ní débálé lágbára Ọlọ́run ọba. Bọ́ ọ bá ṣe iṣẹ́ kọ́ lówó lọ́wọ́, bọ́ ọ bá ṣòwò kọ́ bóde pàdé, ọ̀ọ́nì fẹ́ kí sáà ló gbà. Ayé òní bọ́ bá tọ̀fọ̀ sẹ́nu ọ̀nà rẹ̀ lágbára Ọlọ́run ọba. Gbogbo ibi tó ti ń rówó Elédùmarè oníjọ́ dí. Ọkọ̀ ọdún ooo, ọmọ wọn lákòókò Oǹdó, ọkù ìyèdùn, ọdọọdún lọ.
Sí èèmọ̀ bẹ́ẹ̀, ikú òní lè jẹ́ ọgbà lọ́wọ́ mi, ikú òní lè jẹ́ mi gangan gbà lọ́wọ́ rẹ̀, ká tún jọ ṣàmọ́dún ọkọ